Wà pẹ̀lú ààrẹ àti olùdásílẹ̀ Ẹgbẹ́ Ìṣọ̀kan Yorùbá Lágbàáyé, Ọmọọba Abdulateef Adékúnlé Adégoróyè Fáwuyì Ṣàngógbòhùn. Bàbá o, sálàáfíà la bá yín?
Adúpẹ́ o, olótùú.
Ká tó wọnú ìtẹ́bà kí àwọn èèyàn wa.
Mo kí gbogbo ọmọ Odùduwà nílé lóko lẹ́yìn odi, pàtàkì bàbá wa olórí aládé ní gbogbo ilẹ̀, aṣáájú gbogbo ọba ilẹ̀ Yorùbá, Ọba Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀, kábíyèsí. Ọ̀nìrìṣà, àrólé Odùduwà, kábíyèsí, ẹ pẹ́ láṣẹ o, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, àṣà á pẹ́ lẹ́nu kọrin kése, àwọn olórí àṣìṣe bí o, ẹ̀sán bá jẹ kó pẹ́. Mo wá kí gbogbo àwọn ọba aládé tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá pé ìlú ò ní tú mẹ́nì kankan wọn lórí o. Àwọn olórí wọn á ṣiṣẹ́ bí, ìlú àgbèjọ owó àgbèjọ ọmọ, ogun àtẹ̀yìnjà kò ní ja ilẹ̀ Yorùbá o, lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ìdàrúdàpọ̀ kò ní ráyè láàrin àwọn ọmọ káàárọ̀ òjíire o. Olótùú, ẹ káàbọ̀ sí olú iléeṣẹ́ Ìṣọ̀kan Yorùbá. Orúkọ mi ò yí padà, Àrẹ̀mọ Lateef Adékúnlé Adégoróyè Òhí Ifágbohùn Ṣàngówuyì, Ṣàngó Ifáwuyì Ṣàngógbohùn. So ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀.
Bàbá, ohun tá a máa gbéyẹ̀wò ní sáà yìí, òun náà ni nǹkan tó ń jà rìnrìn ní ìlú Ọ̀yọ́. Láìpẹ́ la gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, pé wọ́n fẹ́ fi àwọn kan jẹ ọba ní àgọ́ ọjà, ìyẹn ní ìlú Ọ̀yọ́, pé wọ́n fẹ́ sọ àwọn náà di ọba aládé. Bí la tún gbọ́ pé àwọn olóyè Ọ̀yọ́mèsì náà, pé ara wọn náà fẹ́ gbadé. Ẹ rántí pé irú ẹ̀ ṣẹlẹ̀ náà ní ìlú Ìbàdàn láyé ìjọba olóògbé Ṣèyí Mákindé,
Abíọ́lá Ajímọ̀bí.
Ajímọ̀bí, tí wọ́n fi àwọn olóyè kan láàfin tí wọ́n gbadé. Gẹ́gẹ́ bí ààrẹ Ẹgbẹ́ Ìṣọ̀kan Yorùbá, gẹ́gẹ́ bí ojúlówó ọmọ kóòtù òjíire, kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Ah, olótùú, ẹ ṣé. Ṣe rí àkọ́kọ́ náà, mi ò rò pé ètò pé àwọn àgọ́dọjà tí a lè pè ní àgọ́dọ̀yọ́, mo rò pé àwọn ti wà kọ́yọ́ tí ó wà ńbẹ̀ ń sìn kí wọ́n tó débẹ̀. A dẹ̀ ti rí gbọ́ pé àwọn ni wọ́n gba Ọ̀yọ́ Àtìbà lálejò nígbà tí ogun tó tú Ọ̀yọ́ nígbà náà. Now, kò dẹ̀ ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dé adé. Gẹ́gẹ́ bí àwọn ìwádìí tá a ṣe, wọ́n ti ń dé adé, àwọn àgọ́dọ̀jà wọ́n ti ń dé adé. Ọ̀já tó jẹ́ baba ńlá wọn, ọba aládé ni. Lára ọ̀já yìí ni Ìgbòho ti jáde.
Ìyẹn ìlú Ìgbòho.
Bẹ́ẹ̀ ni. Lára ọ̀já ni ọmọ obìnrin tó fẹ́ Àtìbà, tó jẹ́ bàbá ńlá àwọn Ọ̀yọ́ Àtìbà tó wà ń bẹ̀ ń sìn. A sọ̀rọ̀ Ọ̀yọ́ Ṣàngó o, a sọ̀rọ̀ Ọ̀yọ́ Ọ̀rànmíyàn o, a sọ̀rọ̀ Ọ̀yọ́ Akúdí o, a dẹ̀ sọ̀rọ̀ Ọ̀yọ́ Kóró, a sọ̀rọ̀ Ọ̀yọ́ Ilé o. Now, à ń sọ̀rọ̀ Ọ̀yọ́ Àtìbà táwọn Ọ̀yọ́ Owódé tara ẹ̀ jáde, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn tí ó wà ń sìn. Now, oríkì ládé ládé ládé, Ọ̀yọ́ ò ládé, Aláàfin ò ládé, adé aládìgún la gbà fún Aláàfin. Now, tí wọ́n ń la ìtàn yẹn tán ni ọmọ obìnrin tó jẹ́ ọmọ ọmọ Ọ̀já, ká ṣáà sọ pé ọmọ ọmọ Ọ̀já tí òun jẹ́ ìyàwó Àtìbà, tí ó gbé adé tá à ń pè ní adé aládìgún yìí, tó yá ọkọ ẹ̀ fún ayẹyẹ. Ókè, a fẹ́ ṣayẹyẹ, ọba ni wá níbi tá a ti ń bọ̀, kò ní dáká kan ṣayẹyẹ yìí gẹ́gẹ́ bí ordinary èèyàn èèyàn lásán. So ṣe mọ̀ pé tájọṣepọ̀ tó dán mọ́rán bá wà láàrin ọkọ àtìyàwó, Àwọn obìnrin kì í fẹ́ káṣírí ọkọ wọn tú láwọn àárín kan. So òun gbé adé aládìgún yẹn, ó ya Àtìbà tó jẹ́ ọkọ ẹ̀. Now, ìgbà tó dẹ̀ ya tán, ṣe mọ̀, wọ́n ṣe ayẹyẹ tí wọ́n fẹ́ ṣe tán, ókè jẹ́ dádé padà. Ọkọ lo ipò àṣẹ ọkọ lé ìyàwó ẹ̀ lórí pé wẹ́ òun ò ní dá adé yẹn padà. Adé yẹn tí wọ́n ò dẹ̀ dá padà rèé, ó ti di tí Ọ̀yọ́, torí pé ṣé ogun ló ṣe àwọn débẹ̀. Àwọn tá a dẹ̀ pè ní ọ̀já wọ̀nyí kẹ̀rẹ́, àwọn bíi ká sọ pé àwọn èèyàn tí wọ́n jẹ́ onírẹ̀lẹ̀ tí wọ́n gba àlejò mọ́ra. So Àtìbà dìde láti máa jẹ́ ẹ, láti fipá bí bá ìfipá múni láti sọ ni di ẹni tó máa wà lábẹ́ èèyàn, níwọ̀n ìgbà tó pé adé táwọn fi ń pàṣẹ kò sí níkàáwọ́ wọn mọ́, ó ti bọ́ sọ́wọ́ Àtìbà. So Àtìbà take advantage yẹn láti mú wọn sábẹ́. Now, tá a bá wá wo àwọn Àgọ́dọ̀jà yìí ń sìn, ṣe mọ̀ pé ìgbà kan wọn ò sọ̀rọ̀ rárá. Àwọn ọba Ìgbòho là ń gbọ́. Ṣe mọ̀ pé àwọn Àgọ́dọ̀jà yẹn ò voice out?
Bẹ́ẹ̀ni.
Now, ṣe mọ̀ pé tá a bá lé àgùntàn tó bá kan ògiri, ó lè yíjú ìjà sẹ́ni tó ń le. Nígbà tí bàbá wa ọba Abímbọ́lá Aliakim Ọ̀wádé, Aláàfin Ọ̀yọ́ tèní, kábíyèsí, tí wọ́n dórúpò, àwọn ò náwó àjọṣepọ̀ ọ̀rẹ́ sí àwọn ọba aládé kan. Ojú àgan ni wọ́n gbé pàdé àwọn ọba aládé tó pọ̀ jù nílẹ̀ Yorùbá àti àwọn èèyàn kọ̀ọ̀kan tí àwọn Aláàfin Ọ̀yọ́ àná kì í yájú sí làwọn kàn lọ́kàn yájú sí lọ. Ṣé ẹ pé tọ́rọ̀ bá débì kan, àpòkè kínní yìí kínní wa ni, ẹja béèrè fún kínní yìí, kínní tèmi ni, ó yàtọ̀ sí pé kínní yìí ti gbogbo wa ni o. Ṣé mọ̀ pé èyí tó jẹ́ ti tó èèyàn yẹn, ẹni à á request fún. Adégbígbà àwọn Àgọ́dọ̀já yìí, wọ́n ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Aláàfin àná Adéyẹmí kẹta, àwọn ń gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀ ni pé kíjọba má fún wọn ládé. Ṣé mọ̀ pé tó bá tó àkókò kan tọ́lọ́run bá fẹ́ ṣàánú èèyàn, Ọlọ́run á gbẹ́ nìkan dìde on our works tẹ́ ẹ̀ lérò, tẹ́ni ẹ̀ dẹ̀ máa dìde, á dẹ̀ jíṣẹ́ tọ́lọ́run rán. Ẹja ti bí wò ó, tán bá sọ pé ta ló jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ tó wà lórúgbà báyìí kan wà lórúgbà, èyí tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe fún wọn ló pọ̀ jù. Ní tí mi ò tẹ̀ wá expect wípé irú ààrẹ Almaroof lè máa bọ́ta kó máa sọ wípé wọ́n ti ti ọwọ́ olóṣèlú bọ inú ọ̀rọ̀ oyè Ọ̀yọ́. Kí ló mú ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé Ẹlẹ́wù Ẹ̀tù àkọ́kọ́, kí ló mú dórí ìtẹ́? Kì í ṣe agbára òṣèlú náà fi mú dórí ìtẹ́ ni. Now, kò wá maintain agbára òṣèlú yẹn rèé. Agbára òṣèlú tó gbé òun dórí ìtẹ́, agbára yẹn náà láṣẹ láti tún yan àwọn míì sórí ìtẹ́. Ayé kìí ṣe fẹ́ nìkan. Now, nígbà tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí tán ti wá ṣìwé, tán ti rí pé àwọn people yìí ti entitled sí kíní yìí ti pẹ́ o, ẹ jẹ́ ká fún wọn. Àwọn bàbá yẹn náà dẹ̀ ti bọ́ta. Bí bọ́ta wọn, kò tí ì sí ẹnì kankan tó jáde takò pé bẹ́ẹ̀ kọ́, pé kì í ṣe Àgọ́dọ̀jà àbí àwọn Àgọ́dọ̀jà kọ́ ni wọ́n fún Àgọ́dọ̀yọ́ ní ààyè tí wọ́n tẹ̀dó sí, tí wọ́n fi ń pè wọ́n ní Ọ̀yọ́ Àtìbà. Ṣe mọ̀ pé láti gbà táwọn bàbá yẹn ti ń bọ́ta, tí wọ́n dẹ̀ ń pariwo fatafata lórí ẹ̀rọ ayélujára, kò sálátakò kankan fún wọn. Àwọn tó ń dúró gẹ́gẹ́ bí alátakò òun làwọn ọmọ Ọ̀yọ́ kọ̀ọ̀kan. Àwọn ọmọ Ọ̀yọ́ yóò dẹ̀ mọ̀ wípé ayé ti yàtọ̀ sí ayé ìgbà kan rí tí ọba lè pàṣẹ wàá, táwọn baálẹ̀ gbèríko máa máa sáré kiri pé àṣẹ ọba ni. Ayé ti yàtọ̀ sáyé ìgbà kan Tí Aláàfin kọ́kọ́ lè dìde pé ẹ lọ gbé orí baálẹ̀ báyìí wá, àti láyè yẹn mọ́. Ayé ta wà nísìnyí, àwọn kan wà lọ́yọ̀ọ́ yẹn tí wọn ò gbàgbọ́ wípé alága káńsù lè yọ ọba kúrò lórí ìtẹ́ láì lọ ilé ẹjọ́, láì lọ bì kankan, wàá dẹ̀ wọ́n á gbọ̀n yọ. Ká má wàá sọ pé gómìnà ìpínlẹ̀ ó láṣẹ. Gómìnà ìpínlẹ̀ dàbí ọ̀gá àgbà gẹ́gẹ́ bí òfin ìgbàlódé ṣe fààyè gbà á. Wọ́n dàbí ọ̀gá àgbà sí àwọn ọba aládé. Ṣùgbọ́n ní tá bá ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe ṣòro, àwọn ọba jẹ́ bàbá sáwọn gómìnà. Oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti di ààyè ẹ̀ mú, tí kò sì gbọ́dọ̀ lo agbára kọjá ààyè ẹ̀. Ṣùgbọ́n nǹkan wọ̀nyí làwọn kan lọ́yọ̀ọ́ yẹn ò realize. Mò ń gbọ́ fọ́nrán kan, àáfàá kan ó ní àwọn nǹkan kan wà tí Ṣèyí Mákindé sọ pé òun fẹ́ ṣe tí kò ní agbára láti ṣe é, pé Ṣèyí Mákindé ò ní agbára láti lè rọ Aláàfin Ọ̀yọ́ lóyè. Èdè tó dẹ̀ burú jù ni. Irú àwọn èdè yẹn ò ṣe Aláàfin Ọ̀yọ́ lóore kankan ju wàhálà lọ. Tí gómìnà bá pinnu pé òun fẹ́ dé àwọn olóyè kan ládé, òun fẹ́ upgrade wọn, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wo láàrin àwọn olóyè ìlú Èkó. Ṣe mọ̀ pé àwọn ọba kan wà lẹ́kọ̀ọ́ sì tán dẹ̀ ń ṣe dáadáa, tí ipò wọn dẹ̀ milẹ̀, tó jẹ́ pé wọn kì í ṣe ọba aládé láti ilẹ̀, ọba àmì olóyè onífìlà funfun kẹ̀rẹ̀mẹ́sì ni wọ́n. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń ṣe dáadáa, wọ́n ṣe kí ni? Wọ́n gbé wọn sókè sí ipò aládé tán pọ̀ dáadáa. Ṣe mọ̀ wípé gbígbé wọn sókè yẹn kò yọ nǹkan kan kúrò lára ọba of Lagos? Tọ́ba of Lagos bá ń jáde gẹ́gẹ́ bí ipò ọba of Lagos, ó máa ránṣẹ́ sí gbá, ó máa ránṣẹ́ sáwo, ìwọ ọba báyìí, ó máa tẹ̀lé mi jáde lénìí. Ṣé wọ́n máa tẹ̀lé àbọ̀n ní tẹ̀lé? Wọ́n máa tẹ̀lé. Nítorí kíni? Torí pé àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin wọn. Now, tí ọba Aláàfin Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ jẹ yìí tó bá nawọ́ ọrú ìfẹ́ bẹ́ẹ̀, mi ò rò pé àwọn tí gọ́vnà fẹ́ fún ládé yìí kó hàn dín nǹkan kan kù kúrò lára Aláàfin Ọ̀yọ́. Di ó lé nǹkan tó yọ kúrò ńbẹ̀ ni pé wọn ò ní máa dá ààfin kan máa lọ dọ̀bálẹ̀. Oníkálukú máa gbé táìtù ibi tó jọba sí lọ́ọ́bẹ̀ ni. N tí gọ́vnà fẹ́ ṣe yẹn ò burú. Táláàfin bá ń jáde, èyí tó máa fi jẹ́ pé Aláàfin nìkan ló ń lọ, àwọn ọba tó máa tẹ̀lé wọn á pọ̀. Tá a bá wo bàbá wọ Ọ̀nìrìṣà, tí wọ́n bá ń jáde lọ, àwọn ọba aládé tó máa ń tò tẹ̀lé wọn in convoy nígbà míì wọ́n máa ń lé ní 15 to 20. Ṣóyọ̀ kankan kúrò lára bàbá wọ Ọ̀ọ̀ni ni? Àwọn kan ti wà tó jẹ́ pé ipò wọn ní Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí ọba ni. Kí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà wá sọ pé ipò wọn yẹn gẹ́gẹ́ bí ọba tán ti ń dádé fún wọn, irú àwọn ọba díò, irú àwọn ọba lọ̀ràn, ọba lúfẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, irú àwọn ọba yẹn tó jẹ́ pé wọ́n àdírẹ́sì wọn àsọba. So ká wá sọ pé bàbá wa Ọ̀ọ̀nìrìṣà wá sọ pé ẹ̀ torí pé wọ́n àdírẹ́sì wọn bí ọba, ẹ̀ta ló fẹ́ máa sin orí ìtẹ́ Ifẹ̀? Nítorí pé wọ́n mọ̀ wípé orí ìtẹ́ yẹn, orí ìtẹ́ bàbá ńlá àwọn ni. Àjọṣepọ̀ tó dẹ̀ dán mọ́rán wà láàrin àwọn àti bàbá. So wọ́n ti mọ̀ pé àwọn ò níbi táwọn ń lọ ju pé orírun àwọn làwọn máa bọlá bọ̀wọ̀ fún. Kí n lè lakíní dáadáa, olókùnrùn tí wọ́n sọ pé kó ṣe tó lẹ́ẹ̀kan ṣoṣo, tó wá bèrè pé àkílẹ̀ lè ta ọ̀rẹ́ pé wo wá tún ní tó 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 ẹ̀mẹ́lò ló ti ṣe tó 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 yẹn, ó ti ṣe tó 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 yẹn lẹ́ẹ̀mẹ́ta. Wàhálà tí ààrẹ Almaroof tó jókòó sí Amẹ́ríkà tó ń dá sí Ọ̀yọ́, òun ló pọ̀ jù. Èmi ò níyé máa sọ, ẹ mọ̀ kó ti sọ̀rọ̀ ń tá ìgbà kan, mo sọ pé kì í ṣe pé àwọn irú èdè tó máa ń pè pé ẹ obìnrin lẹ́nìkan tó ń pè òun láti Ilé Ifẹ̀, ẹ òun dẹ̀ ti wọ́n ẹ̀ pé tó bá táwọn bloggers bá jáde fún ibi táwa bá dé yìí, tí blogger bá jáde, mọ̀ pé afẹ́fẹ́ yẹn ò ní fẹ́ kọjá, bóyá ó pẹ́ jù oṣù 3 á dákẹ́.
Pọ̀ tó tọ́ ò ní ká má sọ òun. Wàhálà yẹn lòun ààrẹ Almoruf dálẹ̀ yìí, ó ti dá ìbẹ̀rẹ̀ ìjà sílẹ̀. Ibi tíjà wa ń fẹ̀ lọ́nsìn kò yé òun fún rẹ̀. Àwọn lọ́yọ́ Àtìbà, àwọn lọ́yọ́ Àtìbà, Àtìbà ló ti wá bá síbì kan báyìí sí. Bátìbà ṣe fẹ́ jáde níbi tó gbé bá sí ni àwa mọ̀, torí èmi mọ̀ wípé ní bí ó kù ọjọ́ 3 léni, ọjọ́ àyè ní ọjọ́ 10 àbí ó kù ọjọ́ 3 léni ní àárọ̀ ọ̀tún la sígbà tá a wà yìí, àfi tí wọ́n bá sọ pé káyé ta wà náà èyí kó má sí mọ́ o. Kò sí ọgbọ́n kan tẹ́nikẹ́ni rí dá sí. Gómìnà onímọ̀ ẹ̀rọ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, ó máa dé àwọn bàbá yẹn ládé, wọ́n dẹ̀ máa ṣèjọba wọn tí kò sí tó máa tìdí ẹ̀ yọ kúrò. Ìbàdàn ní gbogbo àmọ̀ kó máa ń dákẹ́ jẹ́ tẹ́lẹ̀. Ìbàdàn ò kì í sọ pé àwọn ni àwọn lakọni táwọn wà lẹ́yìn Yorùbá, ṣùgbọ́n lẹ́ni àwọn Ọ̀yọ́ yìí, bàbá wa Aláàfin Ọ̀yọ́ yìí, wọ́n ti force Ìbàdàn to last angle. Bá irú kábíyèsí bàbá Aládọjà, kábíyèsí bàbá yẹn tí kì í sọ̀rọ̀, ẹ̀rí pé bàbá yẹn ti ń sọ̀rọ̀ ń sìn. Irú kí ni tí ọba lè gbé wọ̀? Wọ́n ní wọ́n ń ṣe 50 years Ọ̀yọ́ State. Àwọn yẹ kó Aláàfin wà ń bẹ̀. Ta ló yẹ kó kọ́kọ́ wà ń bẹ̀ as a first road? Òun ni. Ṣùgbọ́n níjọ́ yẹn Aláàfin ò sí níbì kankan tó lè rí. Èèyàn lè bẹ́ èèyàn kan ṣoṣo jà, gbogbo ayé ló ṣòro bá jà. Èmi dẹ̀ sọ ń gbà yẹn, ìmọ̀ràn tí wọ́n gbà ń gbà yẹn pé gbogbo àwọn tí ń gbilẹ̀ lọ yìí, ṣèbí tí gómìnà bá dé, gbogbo àwọn yẹn ládé sí àwọn ìhà abola túmọ̀ tó tún kọ̀ tí gómìnà máa sọ pé ní ìpínlẹ̀ dábì same ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o. Ẹ mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ fọ̀, ó fẹ̀ dáadáa. Tí gómìnà bá tún dìde lọ́la pókè àwọn wo Òkè Ògùn, òkè òkè ìyọba tó wà ń bẹ̀ ò tó, àwọn olóyè kan wà ń bẹ̀, àwọn tó fẹ́ upgrade wọn. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ti wá ní dúkù pẹ̀lú wọn yẹn, ẹ jọ̀ọ́, ọba tó bá tẹ́ wọn lọ́rùn, tó mọ̀ pé ọba tó lẹ́sẹ̀ lẹ̀, tó lókìkí lẹ̀, òun náà máa tẹ̀lé lọ. Káyọ̀ ọ̀rọ̀ ipò ọba kúrò. Gbogbo ọ̀nà kábíyèsí ọba Adéwọ̀lú Ràṣídì Ládọjà, gómìnà ìpínlẹ̀, ká máa sọ pé sínétọ̀ ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ọkùnrin tọkùnrin, ẹ má jẹ́ ká tanra wa. Ṣùgbọ́n kò tí ì pẹ́ jù kí kábíyèsí Aláàfin ikú bàbá yèyé kó lọ ṣe àtúnṣe láàárín àwọn àtàwọn ọba aládé ilẹ̀ Yorùbá. Bàbá wọ onírìṣà, mo máa ń respect courage bàbá yẹn. Bàbá ní gbogbo ohun táwọn gbé dání àlàáfíà ni. Wọ́n yìí lè pe ìpè sífẹ̀ sọ pé àwọn padà sórí ìrun àwọn bàbá ńlá wọn. Nígbà tó fẹ́ kọ́ nínú ilé sáàfin Ọ̀yọ́ tí wọ́n ní ilé Odùduwà, àbí wọn ò sọ pé ilé Ṣàngó, wọn ò sọ pé ilé Àjàká, wọn ò sọ pé ilé Àtìbà. That means ilé bàbá ńlá bàbá wọn náà kọ́ síbẹ̀ yẹn, ń tó pilẹ̀ Ọ̀yọ́ náà gbé wá síbẹ̀. Nígbà kan ni ají ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan, kì í ṣe bí ìsìn o. Ayé ti lajú ju tìgbà yẹn lọ. Olótùú, ìmọ̀ràn tèmi ni wípé àwọn tí wọ́n fẹ́ dé ládé, tán bá gba dé tán, kán má fi tọ̀tẹ̀ ṣe é. Ọ̀rẹ́ mi dà mí, màá dà á, ọ̀dàlẹ̀ ń di pípọ̀ ni o. Lágbájá ṣe mí ń kà, máa ṣe ń kà san, ìkà máa di púpọ̀ ni. Ìdàgbàsókè ìlú ẹnì kọ̀ọ̀kan tán bá gba délé lórí, òun ni kó jẹ wọ́n lógún, kó sì mọ̀ dájúdájú wípé orírun kan ṣoṣo tó so ilẹ̀ káàárọ̀ òjíire papọ̀, tó so ilẹ̀ Òdùduwà papọ̀, tó so ohun tá à ń pè ní ilẹ̀ Yorùbá papọ̀ pátápátá, òun ni Ilé Ifẹ̀. Òun lorírun ibi tí gbogbo ẹ̀yà ọmọ káàárọ̀ òjíire tí wọ́n ti ṣẹ̀ wá. Wọ́n kọ́kọ́ gbà yẹn pé ìyẹn ni first priority àwọn. Gbogbo àwọn ọba aládé tó wá kù tí wọ́n bá níwájú, kán jẹ́ kí àjọṣepọ̀ tó dán mọ́rán kó wà láàárín àwọn àti àwọn ọba aládé yẹn. Ìmọ̀ràn tèmi ò jù bẹ́ẹ̀ lọ o. Ìmọ̀ràn kan sí ààrẹ Almoruf ní ọjọ́ sí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí bí eré bí eré, ó ní à tààrọ ní onírìṣà táwọn bá ní káwọn fa àwọn àfàjá, òun ló ti fàáǹsì tó mú lọ́wọ́ tó mú lẹ́sẹ̀ dání yìí o. Mo sọ fún yín gbà yẹn, mo ní apology tó tender ń gbà yẹn, mo ní apology tí ò tó ni.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mí sí abẹ́ ẹ̀gbá? Ẹ ti rí pé apology yẹn ò tó. Kì í ṣe Ọọ̀ni ni wọ́n ṣẹ̀, orísun ilẹ̀ Odùduwà tí Yorùbá tinú ẹ̀ jáde ni wọ́n ṣẹ̀. Tí wọ́n bá dẹ̀ fẹ́ kí omi tútù tí ń rú gbígbóná jáde yìí kó dẹ́rọ̀, kó padà sórí irun kan lọ túbá. Ìmọ̀ràn mi ò ní ju bẹ́ẹ̀ lọ, olótùú. Ẹ ṣé.
Wọn náà lẹ́tí bọ́lá tẹnu ààrẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, Àrẹ̀mọ Abdulateef Adékúnlé Adégoróyè Òyí Ṣàngó Gbohùn Fáwuyì.
Ọmọ aníyá lọ́rùn má bẹ̀rù èpè.
Ẹ mo máa ń sọ pé ẹ kọ́ máa ní yàrá ọ̀run náà kò sí jẹ́jẹ́, kọ́ máa ní yàrá ọ̀run sí jẹ́jẹ́, kọ́ máa ní yàrá ọ̀run sí jẹ́jẹ́. Bẹ́ẹ̀ ni, ọmọ òkú ọ̀run gbọ́dọ̀ sí jẹ́jẹ́ o, torí pé àwọn òbí rẹ̀ ti ń bẹ lọ́run o. Ká tó máa lọ, àwọn tó fẹ́ gbà yín nímọ̀ràn, tó fẹ́ darapọ̀ mẹ́gbẹ́, nọ́mbà náà lè pè é sí.
Ẹ nọ́mbà tán lè pè wá sí òye padà, 08146660288.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
08146660288 ni wọ́n lè pe ààrẹ ìṣọ̀kan Yorùbá sí, àbí kí wọ́n fi àtẹ̀jíṣẹ́ WhatsApp ránṣẹ́ síbẹ̀.
Wọ́n náà lè gbọ́ látẹnu ààrẹ àtúndà àtún padà bọ̀. Arábà ẹ̀yà wà lólè wa.